Ẹ̀yin èèyàn, àwọn obìnrin mà ti fárígá lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ o. Báwọn kan ṣe ń bú Fẹ́mi Adébáyọ̀ làwọn míì ń dá ìyàwó rẹ̀ lẹ́bi pé ó fiṣẹ́ rẹ̀ kalẹ̀, ó tẹ̀ lọ́kùnrin. Ohun tó ṣẹlẹ̀ ni wípé fídíò tẹ́ ń wò lójú ìwòran yìí ló ń trend lórí ayélujára lánàá, níbi tí àwọn ọlọ́pàá àti àwọn ológun ti lọ ti ilé oúnjẹ ìgbàlódé ìyàwó Fẹ́mi Adébáyọ̀, táwọn èèyàn mọ̀ sí Iyán Aládùkẹ́. Ohun tó sì ń káàkiri nípa ìṣẹ̀lẹ̀ yìí ni pé wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ yáwó lọ́wọ́ ilé ìfowópamọ́ kan. Wọ́n sì kùnà láti san gbèsè yìí padà. Ó sì jẹ́ pé ilé oúnjẹ ìgbàlódé yìí ni wọ́n fi dúró nígbà tí wọ́n fẹ́ yá owó náà. Ní báyìí, ilé ìfowópamọ́ yìí ti gbé ìgbésẹ̀ tí wọ́n sì ti wá ti ilé oúnjẹ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ yìí pa. Àwọn èèyàn sì ṣe ń sọ pé àìrọ́ ni, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Iyán Aládùkẹ́ fúnra ara rẹ̀ wá gbé sórí ìkànnì rẹ̀ pé wọ́n ti ti ilé iṣẹ́ Iyán Aládùkẹ́ pa fún ìgbà díẹ̀ nítorí ohun tó ṣẹlẹ̀. Mọ̀ pé kì í ṣe ìròyìn mọ́ pé gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa ní Fẹ́mi Adébáyọ̀ Sàlámì àti ìyàwó rẹ̀ Memunat Ọmọ́táyọ̀ Sànúsí tó daya Adébáyọ̀ kò sí pẹ̀lú ara wọn mọ́, látàrí ìjà burúkú kan tí wọ́n ló bẹ́ sílẹ̀ láàrin wọn ní bí oṣù mélòó kan sẹ́yìn. Ò bá gbàgbé, a sọ fún yín nígbà náà pé wọ́n ní ṣe ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ wà lọ́sọ̀kọ̀ eré kan tí wọ́n lòun àti Fúnkẹ́ Akíndélé jọ wà. Ní táwọn tí kì í jẹ́ kétí ẹni di bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ kí inú ẹni dùn sọ fún un pé ọkọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ Akíndélé jọ ń gbé logo sí logo olóko eré yìí. Wọ́n ló lọ bẹ̀, ó bínú, ó faraya, bẹ́ẹ̀ ló ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ó tún wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ ní bí wọ́n ṣe ní ọ̀rẹ́ Ìyàn Aládùkẹ́ kan lọ sọ fún Fẹ́mi Adébáyọ̀ pé àwọn mórúkọ rẹ̀ lọ sílé babaláwo àti pé ìyàwó rẹ̀ ń gbìyànjú láti fi ògùn dè mọ́lẹ̀. Àwọn nǹkan wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìkànnì olówòfó gbẹgbẹ orí ayélujára ní Gistlover sọ pé ó da ìgbéyàwó náà rú. Àwọn olólùfẹ́ ìdílé yìí sì ń gbàdúrà kọlọ́run bá wọn paná ogun èṣù tó ń jó láàrin lọ́kọláya yìí. Sì dáwọ́ ìjì burúkú tó ń jà nínú ìdílé yìí dúró. Ìgbà tá a tún gbọ́ ìròyìn pé iléeṣẹ́ Ìyàn Aládùkẹ́ ti wà ní títìpa o. Obìnrin sì ti jáde lóríṣiríṣi láti fi ẹ̀hónú wọn hàn lórí eléyìí. Wọn kan ṣe ń bú Ìyàn Aládùkẹ́ tí wọ́n ń dá a lẹ́bi. Yóò sọ ọjọ́ ọ̀la rẹ̀ nù nítorí ọkùnrin. Ló bó ṣe fi iṣẹ́ àwọn agbàlejò inú ọkọ̀ òfurufú tó ń ṣe tẹ́lẹ̀ sílẹ̀ nítorí ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì ń dá Fẹ́mi Adébáyọ̀ lẹ́bi pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ ba ayé arábìnrin yìí jẹ́ pátápátá ni. Ẹ̀yin èèyàn, á ti ṣe àkójọpọ̀ àwọn fídíò díẹ̀ nínú àwọn obìnrin tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ohun tó sọ.
Ṣé ẹ ti rí fídíò yẹn? Ṣé ti gbọ́ news yẹn? Ṣé ti gbọ́? Ok. Ṣé àwọn tèmi tiẹ̀ bá lọ́rọ̀ làwọn obìnrin tó máa sọ pé mo bímọ fún, ṣe bí mo bímọ fún ìyẹn tó bá dẹ̀ ti bímọ fún ọkùnrin ti kúrò nínú àlè èèyàn ni. Ó dẹ̀ ìrànlọ́ kó ṣẹ̀tọ́ mi fún mi, ó dẹ̀ ìrànlọ́ kó ṣẹ̀tọ́ mi, because nǹkan tó bá ní àjọ níní, èyí tó bá ní àjọ níní jẹ́jẹ́ pé instead kọ́ máa cut their coat according to their clothes, irọ́ ni. Instead, even gan tó bá tẹ̀ ń ṣe full housewife, instead kan rọra máa save, irọ́ ni. Èyí tí àwọn working class ẹgbẹ́ wọn tó jẹ́ pé working class jẹ́ pé ibi tó ti ń rówó yẹn tiẹ̀ mọ̀ bóyá business àbó tún láwọn tó ń fi ń kún fún àrà tó bá ń dáná ẹ máa ń fẹ́ bá wọn dá. Yẹ kí màmá save during raining days against dry season. Ẹ níṣẹ́ yẹn nǹkan tí àwọn tó jẹ́ pé ẹ tiẹ̀ mọ ibi tó bọ́ ṣe ń rí nǹkan wọn, bọ́ ṣe ń rówó wọn lẹ́fẹ̀ẹ́ máa bá compete pẹ̀lú. Aside from that, some of you, account owó táwọn l'account gan ojú bí 20,000 lọ, mọ́tò 100 million tọkọ yín rà tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan ló fẹ́ máa fi lọ party àbí business meeting, òun lè máa gbé jáde, lè máa fi cruise, lè máa fi ṣe steering yẹn báyìí. Àbí ṣé ti rí àwọn ọkùnrin dẹ̀kẹ̀rẹ̀, wọ́n like kóbìnrin máa fi nǹkan wọn ṣe fáàrí. Wọ́n like kóbìnrin máa fi nǹkan wọn ṣe fáàrí lọ́dà tóbìnrin yẹn bá ti relax, relax, fẹ̀yìntì, fẹ̀yìntì, ilé nílé ẹ̀, fẹ̀yìntì, wọ́n kàn fi pa, wọ́n kàn fi fàchíà kúrò ní ẹ̀ ni rate tí obìnrin yẹn máa fìdí jọ́lẹ̀ kò ní ṣe kó. And also àwọn obìnrin landlady, landlady at 40. Èmi àtọkọ mi àjọ jíṣẹ́ jí àkọlé yìí ní àjọṣe wàhálà àkọlé yìí ní obìnrin tó bá lóun fẹ́ gborí wọlé báyìí, á rí abámi bẹ́ẹ̀. Ṣáà náà ti rí that obìnrin jẹ́ obìnrin ọbọkùnrin jìyà 25 years or 300 years yẹn ò kọ́kọ́ ti Nàìjíríà o. Ẹ̀rí UK náà ti ń gbèjà obìnrin. This Nàìjíríà, obìnrin ò bá forí ru block, tọkùnrin yẹn bá ní owó lọ́wọ́, he will bribe his way out of the mess. Lẹ́yìn pé the woman will live with nothing. Honestly, even in this Nigeria gan, ẹ má jọ tán yìí. In this Nigeria, there is no organization to fight for widows. Ọmọ kan tí ní mo gbà lọ́dọ̀ mi yìí nsìn, opó ni mummy ẹ̀. Ìgbà tí daddy ẹ̀ lọ, wọn ò fún mummy ẹ̀ ṣe ń gbá máa kí ṣe mo parọ́ ẹ́. Wọn ò fún mummy ẹ̀ gbogbo ẹ̀ lọ́gbà.
Gbogbo ẹ̀ lọ́gbà. They made her mom homeless. Wọ́n ló kàn borí ọmọ yìí ṣe ni pé kò lọ síbi tó yẹ pé wọ́n wá tún fi ṣe child labour. So ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Obìnrin yẹn, fúnra yín lọ́pọlọ, ẹ fún ara yín lọ́pọlọ. If you just go and put your trust in your man, at the end of the day, Ọlọ́run má jẹ́ end up in a desert without water. Bíbélì gan sọ wípé vanity is the help of man. Vanity is the help of man. You will see some women, ẹ kàn ẹ kò ṣe pé ẹ lè ra báàgì sìmẹ́ǹtì márùn-ún, ẹ lè ra block 10, ọkọ yín ló máa kọ́lé from beginning to end. Fine, àgbọ̀ yẹn, but ẹ rọra calm down. Ìrora yẹn náà wọ́n ṣe falafolo ṣe gbẹ lẹ́ máa oppress àwọn single tó jẹ́ pé àwọn wọ́n manage láti gba boys quarter ilé yín. Ẹ máa ṣe màdá fún ogun wọn, lẹ́ máa suspect kan fọ́kọ yín. It's not to like focus on at least, because if a man is growing, you grow alongside. You need to save. My prayer for this woman is that kó ṣáà ní owó ń pamọ́, kó lọ gba ṣọ́ọ̀bù kékeré ń bì kan, kó fi start, so that I know that with time she will grow. But tí ò ń ṣe pé wọ́n ń pa tọ́nà tán. Obìnrin, if a man helps you with something, try to save aside in case he comes to collect what is giving you, what he gave you to generate money for you. You get my point? Just like kí ọkùnrin ra machine, sewing machine for obìnrin sí, sewing machine tailor, kóbìnrin máa fi sewing machine yẹn kó máa fi pawó machine mi, so that in case the man comes and take his machine, obìnrin yẹn mọ̀ pé òun ti save owó machine mi. You get my point? Ẹ wake up o, ẹ wake up o.
Ah, so ẹ̀yin tèmi, a kú weekend. Àwa tí a wà lamẹ́ríkà, a dẹ̀ kú weather yìí, a kú nǹkan tó ń bọ̀ ní láti ká ṣà sọ pé láti èní Saturday wọ́n ní by 3 ṣá ó ṣá. I think a wà ní 13 degree by now. Sunday no work, Monday no work, no work. Àwa tá a fẹsẹ̀ rìn, tá a ní mọ́tò tá a tẹ̀ ṣe máa fẹsẹ̀ rìn gan, kò tiẹ̀ tí ì yé mi. Bóyá ṣòkòtò mẹ́rin ni máa wọ̀. So nǹkan tó gbé mi wá ni wípé lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyá Iyán Aládùkẹ́. Ṣé ẹ rẹ́yìn obìnrin, mo máa máa sọ fún yín, mo máa máa sọ fún yín, tí ẹ bá fẹ́, tí ọkọ bá fẹ́ yín, tẹ́ bá sì ń jẹ́ yín lójú ọkọ, ẹ mọ business ṣe, ẹ dẹ̀ ní capital lọ́wọ́, ẹ dá dúró, ẹ mọ̀ tí ìmọ̀ tí mo fẹ́ put ẹ̀ down ní Yorùbá tí máa ṣe sọ ọ̀ tí bá ṣe sọ kẹgbà fún mi, kí ẹ mọ̀ tí ẹ̀yin náà ṣe máa ní nǹkan yín personally. Ìyẹn wà. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa mọ̀ pọ́kùnrin yẹn ti níyàwó ńlé tẹ́lẹ̀, bóyá ìyàwó ẹ̀, bóyá kò fẹ́ má bí nǹkan kan ó fẹ́ yín. Ẹ stop láti máa wo fóònù ọkùnrin. Tí ọkùnrin bá ti gbé yín sílé tó tẹ́ yín lọ́rùn, èwo làbọ̀rọ̀ máa wo fóònù ọkùnrin, kẹ́ ẹ máa sá káàkiri, kẹ́ ẹ máa sá kàtàkàtà, kẹ́ ẹ máa sá kàtèkètè, kẹ́ ẹ máa wá nǹkan tí ò sọnù kiri? Òun ló délẹ̀ yìí o. Òun ló délẹ̀ láti last year, early last year, tí Fẹ́mi àti ìyá ọmọ ẹ̀, because kò ṣe ìyàwó ẹ̀ mọ̀ nísìnyìí. Ṣé ti rí? Ṣé ti rí? Èèyàn ra mọ́tò fún ẹ, ó gbé ẹ sínú ilé tó dáa, ó fi ẹ́ sínú kíní ẹ̀, ẹ̀hún ilé ẹ̀ tó ti ń ta oúnjẹ kò tẹ́ lọ́rùn, ó wá ń sáré kiri, òun ṣọ́ ọkọ kiri, òun lọ location. Ẹ̀yin olórí burúkú obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pọ̀ o. Ọkọ máa tẹ́ yín lọ́rùn, á fi yín sí post yín, ẹ máa máa wo fóònù ọkọ, ẹ máa máa sáré, ẹ máa máa wá nǹkan tí ò sọnù káàkiri tó yẹ kẹ́ ẹ tapá mọ́ṣẹ́ yín. Tọkọ bá lọ láàárọ̀, ẹ̀yin náà ẹ lọ, ẹ kúlé, ẹ káàbọ̀ ni. Èmi máa ń sọ, tọkọ mi bá lọ láàárọ̀, tó bá délé ní ọkọ mi, tó bá ti rìn lọ, kò sí èyí tó kàn mí, kò bá má wálé mọ́. Níwọ̀nba tí n bá ti rí àwọn ọmọ mi wò, tínú mi ti ń dùn, tí mo ti ṣiṣẹ́ lọ, tí mo pawó, tí mo mọ iye tó máa wọ ní account mi, àbí bóyá mo dẹ̀ ń tajà ní, tí mo mọ iye gain tí mo ti rí. Tẹ bá dẹ̀ ní business, tọkọ bá kọ́lé, ìyẹn ò ní kóbìnrin náà má kọ́lé. Òun ló délẹ̀ ńsìn. Ilé tọ́jọ́ ń gbé tí Fẹ́mi fílẹ̀ sí, ìyẹn lọ parọ́, because mo mọ̀ pé Fẹ́mi ò yáwó kankan lọ́wọ́ báǹkì. Ibi tó tún ti ń ta yún ẹ̀, ó ti dáná, ó ti ṣe gbogbo àwọn ọmọọṣẹ́ wà ń bẹ̀.
Àwọn ọmọọṣẹ́ wà ńbẹ̀. Táṣejù yín bá ti pọ̀ jù, tọkọ yín bá ti ń gbégbèsè àbò ní girlfriend, kò sí ìtò kàn yín bẹ́ẹ̀. Ẹ máa máa sáré kiri, ẹ máa máa ṣe oògùn sọ́kàn, ẹ máa máa ṣe orí burúkú. Owó lóde lẹ́yìn o. Torí as at ending of last year, bóyá October, November àṣà, tí ọ̀rẹ́ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ náà tún jáde, tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú iyán Aládùkẹ́ ìyàwó ẹ̀, tó ní àṣírí tó wà láàrin ara wọn. Torí ẹ̀mí ìṣe lọ́rẹ̀ẹ́, mi ì lọ́rẹ̀ẹ́ tí mo ṣe wà. Kò dẹ́ ṣe pé mi ò lọ́rẹ̀ẹ́ tẹ́lẹ̀. Wọ́n ṣe ìkà fún mi, wọ́n betray mi. Nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, wọ́n parọ́ mọ́ mi. Torí ẹ̀mí ṣe ọ̀rẹ́ kankan mọ́. Tí bá wà off, mo prefer kí lọ jókòó sínú bathtub nínú bedroom mi, kí lọ máa ṣeré mi bẹ́ẹ̀. Torí nǹkan tó ti ṣe fún mi. Ẹjọ́ láṣìírí, ẹjọ́ ń lọlé babaláwo torí ọkùnrin. Ẹ̀yin ò mọ̀ pé oògùn tẹ bá fi, oògùn tí ẹ fi fi ọkọ yẹn máa padà bàjẹ́. Wọ́n wá disgrace ẹ ní ṣọ́ọ̀bù tí ọkọ ẹ fún ẹ lánàá. Àwọn ọlọ́pàá wá, wọ́n ní pé àtàwọn báǹkì pé ó fi ilé yẹn yáwó àti ṣọ́ọ̀bù yáwó. Èmi Àṣàbí Àdé, èmi kí ọkùnrin tó disgrace mi, èmi bá ti disgrace ẹ̀. Tọkùnrin bá ní property, ó ní fáwọn ọmọ àtẹ̀yìn ni. Property tèmi náà máa ń forúkọ èmi àtàwọn ọmọ mi sí, mi ní forúkọ ẹ̀ sí àjọṣe Mr and Mrs. Àṣẹ yìí ti Mr and Mrs. Mrs lágbájá báyìí ni mò ń jẹ́. Ibùgò mi ìbáyàn ló sọ ni mo pọ̀. Kí n ṣèyàwó olórùka, kí n wọ white gown, mi ìbẹ́ jẹ́ surname ẹ. Mo lè fi surname ẹ ṣe second, mi lè yọ surname bàbá mi kúrò ńbẹ̀. Kí ni problem yín náà? Orí social media yìí, gbogbo àwọn godmother yín, gbogbo wọn láre tó jẹ́ pé ọmọ kékeré ló ń bá wọn sùn, tẹ máa gbẹ́jọ́ wá, tẹ máa gbẹ́jọ́ ọkọ yín wá, tó jẹ́ pé wọn ò ní padà rí ọ̀rọ̀ yẹn, wọn ò ní padà rí yanjú. Kí ló dé tẹ́ kì í fúnra yín ní brain, tẹ́ kì í fúnra yín lọ́pọlọ, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ báyìí nínú ilé yẹn máa gbé wá síta ni, ọ̀rọ̀ yín ò ní padà yanjú. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ti gbé wọ́kọ mi ṣe bẹ́ẹ̀, ọkọ mi ṣe bẹ́ẹ̀, ọkọ mi ṣe bẹ́ẹ̀, kò sí ì tó yanjú. Lọ́jọ́ kìíní àná tí Dayọ̀ Amusa àti Fẹ́mi Adébáyọ̀ tó ń jà, wọ́n ti kó ó wọ̀kà ni wọ́n ti jọ wà tipẹ́, wọ́n ti jọ bẹ̀rẹ̀ fíìmù láti kékeré, wọ́n ti jọ mọ̀ wá ara wọn. Ìwọ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sáré gbẹ́nu gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó fọmọ bú woman yẹn lọ́dún náà lọ tó lágàn ni. Ẹ stop ẹ̀, ẹ yé wo fóònù ọkọ yín mọ́, ẹ invest nínú ara yín, ẹ̀yin obìnrin. Àwọn obìnrin kan wà, nǹkan tó ṣe máa ń sunkún pé wọ́n fọ́kọ mi ò side chick, owó ò lè dára pátá, wọn ò lè dára magí àti iyọ̀, wọn ò lè dára magí. Ṣé mi tó yẹ pé máa róúnjẹ sílé, máa wò pé torí ọjọ́ tówó bá pọ̀ lọ́wọ́ mi, máa ra extra, máa ra extra. Kí n tó marry, mo ti sọra mi dọkùnrin. Ìgbà tó yẹ pé àwọn òbí mi ò fi tọ́ mi bẹ́ẹ̀, kí n di liability sí ọkùnrin lọ́rùn. Ẹlòmíì lè da magí, ra magí. Mi ì dẹ̀ lè blame yín, olórí burúkú ọkùnrin ló pọ̀ jù náà. Tó bá ń ṣiṣẹ́, ẹ ní jẹ́ kí ìyàwó yín náà ṣe nǹkan. Ẹ ní jẹ́ kó ṣe nǹkan. So tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó, ẹ máa rí i pé ìyàwó yìí ò wà nígbà pé àláyé èmi tẹ́ pé iṣẹ́ tí mo ṣe, mi ì fowó mi ra nǹkan kan fún àwọn ọmọ tí mo bí rí. Ní diaspora, mo believe pé obìnrin ló yẹ kó máa win ní custody ọmọ, ọkùnrin ló ń win ní ẹ̀ sìn. Ẹ máa gbé gbogbo ẹ̀hún, gbogbo bùkátà lórí ọkọ lórí. Tẹ̀lẹ̀ ṣe gbé lórí ọkọ, mú receipt ó ń tọ́jú, ó mú receipt ó ń tọ́jú ẹ̀. Ṣé èmi lọkùnrin kan máa lọ máa win ní custody àwọn ọmọ mi? Gbogbo nǹkan ni mo ní receipt lọ́wọ́. Tó bá ní lọ mú receipt ìjọ tí mo ti bí ọmọ mi, tí mo kí n tó ìgbà tí mo ti wà lóyún, gbogbo nǹkan tí mo rà, tó bá ní mú wá, máa mú jáde. Mo máa mú jáde. Tí ọkọ yín bá fún yín ní ₦100, ẹ̀yin náà ẹ try, ẹ fi ₦50 lẹ̀. Ẹ fi ₦50 lẹ̀, ẹ má ẹ yé ṣorí burúkú kiri. Ẹ yóò ṣòṣì kiri.
Ẹ yé wo fóònù ọkọ yín mọ́. Ẹ yé ṣe ẹ̀sìn lórí social media. Ẹ̀sìn lẹ̀ ṣe. Tẹ́ bá rẹ́ lómi tó mọṣẹ́ ṣe, tọkọ yín kó sí lọ́wọ́, tó wá túṣe ọkọ yín, tọkọ yín fine, ẹ máa máa sáré oògùn. Ẹ̀yin dẹ̀ máa rorò máyà látàrọ. Gbogbo fíìmù tó jáde lórí YouTube lẹ́ ń wò, gbogbo nǹkan tó kàn yín lọ́wọ́ lórí social media lẹ́ ń dá sí. Ẹlòmíì kò mọ nǹkan tọ́mọ ẹ̀ ń kọ́ ní school, kò mọ kíláàsì tọ́mọ wà. Á kọ̀ mọ́ pọ́mọ ẹ̀ lọ school láàárọ̀, òde ni kò gbéwèé ọmọ ẹ̀ rí. Most of àwọn obìnrin tó wà lórí social media kọ́ wò pé àwọn ọmọ mi ò kí ilẹ̀ tí ẹ̀kọ́ lẹ́ni ìjọ open day. Ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Orí TikTok ló máa wà, orí Facebook ló máa wà, wọ́n á máa comment kiri bí ẹ̀rí bí àgbà kù. Tẹ́lómi bá comment báyìí, máa kọ̀ máa mi rí fún wọn pé ṣé human being làwọn ilé. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọkùnrin tó ṣe ń disgrace obìnrin. Nígbà tí Fẹ́mi ń bẹ̀ ẹ́, tó ń bẹ̀ ẹ́, tó ń bẹ̀ ẹ́, gbà yẹn ò gbọ́. Ó ti mọ̀ pé ṣé obìnrin lọ́kọ ẹ̀ ń ṣe. Ẹ̀yin tọkọ yín ń ṣiṣẹ́ obìnrin, tẹ́pẹ́ yìí náà máa ṣorí burúkú. Anyways, òun la ní ká wá sọ fún yín. Ilé ayé yín lẹ̀ ń bàjẹ́, ìbáyé ilé ayé èèyàn kan jẹ́. Ilé ayé yín lẹ̀ ń bàjẹ́. Ọkùnrin yín tó bá ní customer obìnrin, ẹ̀yin lẹ máa lé lọ àti wèrè ara yín náà, ẹ̀yin náà máa sá fún ìyàwó yín kó má rí mi. Ẹ kó sì lọ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn obìnrin yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ rí sí eléyìí ní comment section. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé àti like fídíò ìkẹ́ tó lọ. Bá sì tí tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó máa lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.